Ẹ káàbọ̀.
Ẹ ṣe dáadáa mọ́.
Ẹ kú àtàárọ̀. Ṣé ẹ ṣe díẹ̀?
A mọ̀ sí díẹ̀ lẹ jókòó gẹ́gẹ́, ṣé ń wo sí wọ́ọ̀dù ni?
Akúkú ń wo fíìmù náà ni.
Ẹ̀yin obìnrin ẹ bá ti péjọ ẹ wọn.
Ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ tí ọ̀sán ṣàbùrù.
Ẹ rà, kò sí nǹkan kan.
Ṣúyà ni. Mo kàrá àwọn mọ́là náà tí wọ́n sáà ń pariwo ọ̀làtà ó ní kíní ẹ̀ ẹ tàtà wọn sáà ti rẹ́ kíní kan bá sí.
Kó tẹ̀ ń ṣe yóò dáa. Ẹ̀ ń bọ̀ látòdì ń sìn, ìyàwó yín nìkan lè ra kan wá fún. Àwọn náà máa yé jẹ o.
Every day, every day, bẹ́ẹ̀ máa ń ṣe ní every day.
Kí ni ìtumọ̀ tó ń sọ? Dákun, sọ́ọ̀mù kàmílà kọ ni.
Daddy, ẹ má get me wrong. Ṣé rí bí ìyàwó tuntun yín ṣe deserve treatment ni? Àwọn náà deserve as well now. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Kí ló kọ? Má kàmílà kọ. Gbogbo ilẹ̀ ní boyfriend lẹ ní boyfriend. Orúkọ oríṣiríṣi lẹ́ ń pè wọ́n. Darling, honey, sweetie, baby. Kọ́nà kan fún yín.
Mọ́mí, ẹ̀ sọ kankan ni.
Mọ́mí.
Kí wọ́n á bínú tẹ̀lé.
Ẹnu ẹ jẹ́ ṣe gbọ́ kẹjẹ́ sórí ibi tèdè. Mọ́mí.